Ẹ jẹ́ máa kí wa pé a kú dédé àsìkò yìí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV2. Ṣé ìṣe mi náà ni àṣà mi náà sì ní lórí ìkànnì yìí wípé ojú tẹ fún wò wá, ojú náà ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá, etí náà kò ní di. Ká mọ̀ ṣe ládùúrà ní gbogbo ìgbà àti gbogbo àsìkò lóòrèkóòrè tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa ní orí ìkànnì tá a wà yìí. Elédùmarè yóò sì máa darapọ̀ mẹ́nìkọ̀ọ̀kan wa nínú ìrìn àjò tó wù ká lè máa dáwọlé. Pẹ̀lú bọ́dún 2024 bó ti ṣe ń parí lọ yìí, ẹ̀mí àtèmi àti tìyín náà kò ní bá ọdún yìí lọ, bẹ́ẹ̀ ni ẹ̀mí wa yóò rí ọdún tó ń bọ̀, yóò rí pẹ́pẹ́pẹ́pẹ́. Ìròyìn fún ti àsìkò yìí wọn náà la ṣe bẹ́ẹ̀ tá a tún mọ́ wá sójú mọ́ màwòrán àti tí gbọ́ ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì tá a wà yìí. Orúkọ oníròyìn kò yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ẹ gbọ́ kókó tí ń bẹ nínú ìròyìn báyìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Pẹ̀lú bí ayẹyẹ ọdún Kérésìmesì ṣe ń kanlẹ̀kùn tó sì ń súnmọ́ báyìí, ní ṣe ni àwọn èèyàn jàǹkànjàǹkàn nílẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ ránṣẹ́ ìdùnnú sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ọdún náà ṣe ń wọlé bọ̀ báyìí. Kò sí adarí gidi ní orílẹ̀-èdè Nàìjíríà, òun sì ni àgbà àkóbá tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Àtíkù Abubakar ló fi ohùn náà léde. Ẹ wò ó, kò rọrùn láti bá àwọn ọ̀bàyéjẹ́ jà, ṣùgbọ́n òtítọ́ ni kò ní sú mi bí tilẹ̀ wù kó mọ. Délé Fárótìmí ló sọ èyí di mímọ̀. Àwọn agbófinró ìpínlẹ̀ Borno ti fi páńpẹ́ òfin gbé ọ̀kan lára àwọn olóyè inú ẹgbẹ́ òṣèlú NNPP, wọ́n sì ti tì mọ́ àtìmọ́lé báyìí lórí ẹ̀sùn pé ó ń sọ̀rọ̀ lòdì sí gómìnà ìpínlẹ̀ Borno èyí tí ń ṣe Babagana Zulum. Níṣẹ́ làgbáríjọ ẹgbẹ́ àwọn mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fi orí okòó sọ̀ọ́dúnrún tó sì ti tún èrò wọn pa wípé àwọn ti gbégi dí ìdásílẹ̀ ilé-ẹjọ́ ṣẹ̀ríà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ti gbé igi dí lẹ́yìn táwọn ajìjàǹgbara Yorùbá Nation tán fohùn lédè. Àwọn 11 lára àwọn táwọn ajínigbé ní ìpínlẹ̀ Èkìtì jí gbé ti gba ìtúsílẹ̀ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ló sọ èyí di mímọ̀. Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bá ti ṣe mú wá lọ́lọ́kan kò jọ̀kan báyìí. Pẹ̀lú bí ayẹyẹ ọdún Kérésìmesì ṣe kọ̀la yìí, ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà ó ní wọ́n ti fi ohun ìdùnnú ránṣẹ́ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí ọdún ṣe kù ọ̀la yìí. Nínú àwọn èèyàn jàǹkànjàǹkàn tí wọ́n ti kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì àti ìmúrasílẹ̀ ọdún tuntun, wọn láti rí ẹni tó jẹ́ ìyàwó ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu, nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde lẹ́nìí lásìkò tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọmọlẹ́yìn Kristi, tó ń bá wọn ṣe àjọyọ̀ lórí ìgbáradì àti ìmúrasílẹ̀ fún ọdún Kérésìmesì èyí tí yóò wáyé ní ọ̀la òde yìí tí ń ṣe ọjọ́ 25 inú oṣù kejìlá tá a wà yìí. Níṣe ni Olúrẹ̀mí Tinubu ló ti ṣe bẹ́ẹ̀ tó ti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ti bá wọn kọ́wọ́ dùnnú. Nínú ọ̀rọ̀ rẹ̀, kò ṣàìsọ di mímọ̀ wípé mo rọ̀ yín pé kẹ́ ẹ jẹ́ ká nírètí àti ìgbàgbọ́ nínú ìṣèjọba tó ń bẹ lóde yìí. Ó nítorí pé gbogbo àlàkalẹ̀ ètò èyí tí ọkọ mi ti ń ṣe Bọ́lá Ahmed Tinubu tó là kalẹ̀ fún àtúntò àti àtúnṣe ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ó ní gbogbo ẹ̀ ti ní àṣeyọrí báyìí tó sì ti ń fi ojú hàn. Ó ní tá a bá tún wá lè ní sùúrù tá a sì tún ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní láìpẹ́ a yóò jẹran tó ju erin lọ. Ó ní dídùn lọ́sàn yóò sì so lẹ́yìn gbogbo ìnira àti ìdojúkọ tọmọlédè Nàìjíríà tí wọ́n ń dojúkọ yìí. Olúrẹ̀mí Tinubu tún wá ní òun bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ń ṣe fún ọkọ òun láti ìbẹ̀rẹ̀ tó ti bẹ̀rẹ̀ ètò ìdarí orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ló tún ní òun kí wọn lórí sùúrù àti ìfọmọnìyàn ṣe tí wọ́n ní nípa ìṣèjọba tó ń lọ lóde yìí. Ó tún wá ní ẹ dákun ẹ dábọ̀, ẹ má jẹ́ kó sí yín, ẹ jẹ́ ká fi ìfẹ́ lò àti ìṣọ̀kan ká lè wọkọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé èbúté ògo. Olúrẹ̀mí Tinubu ó ṣe ládùúrà wípé ní ọdún tá a fẹ́ wọ̀ yìí tí ń ṣe ọdún 2025, ọdún ayọ̀ tiwa àti tẹ̀yìn òun náà ni yóò jẹ́ láṣẹ lọ́wọ́ Elédùmarè. Olúrẹ̀mí Tinubu ló fi òun náà léde bẹ́ẹ̀. Kò sí adarí gidi ní orílẹ̀-èdè Nàìjíríà, òun sì ní àgbà àkóbá àti àdánwò tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtíkù Abubakar ló fi ohùn náà léde.
Ẹni tó ti fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ tó tún jẹ́ olùdíje sí ipò ààrẹ lọ́dún 2023 nínú ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ó ní ó sọ èyí di mímọ̀ lásìkò tó náà ránṣẹ́ ìdùnnú sáwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún Kérésìmesì èyí tí yóò gbéra sọ lọ́la yìí. Ibẹ̀ ni Atiku Abubakar ló ti ṣe ọ̀rọ̀ náà tó sì sọ lójú rẹ̀ lójú òpó ayélujára X rẹ̀ tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó sọ dímọ̀ wípé òun kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ àwọn ọmọlẹ́yìn Kristi lórí bí wọ́n ṣe múra sílẹ̀ fún ọdún Kérésìmesì yìí. Ó ní ọdún yìí yóò jẹ́ ọdún ayọ̀ àti ọdún ìdùnnú oníkúlùkù wa. Ó wá rọ àwọn ọmọlẹ́yìn Kristi wípé ẹ dákun ẹ dábọ̀, ẹ̀kọ́ tí ń bẹ nínú ọdún Kérésìmesì èyí tí Jésù Olùgbàlà tó fi lélẹ̀ fún wa, ó ní kẹ́ ẹ jẹ́ ká ṣàmúlò rẹ̀ nípa fífi ìfẹ́ bára wa lò àti ìṣọ̀kan láàrin wa. Ó ní bó tilẹ̀ jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ìpínlẹ̀ wàhálà àti làásìgbò tá à ń dojúkọ, ó ní àìní adarí gidi ní orílẹ̀-èdè yìí. Ó ní àwọn adarí tí Elédùmarè fi jíǹkí wa lórílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọn kò mọ tó tọ́ àtohun tó yẹ, tí wọ́n sì ń fi ìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè yìí nígbẹ̀yìngbẹ̀yìn. Ó ní gbogbo àwọn adarí yìí, ó ní wọ́n ṣe àkóbá lórí ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn látàrí àìsí oúnjẹ, àìsí ètò ààbò tó fi mọ́ ọ̀wọ́n gógó owó ní òde báyìí. Ó wà ní síbẹ̀síbẹ̀ mọ̀ wò ó, ọjọ́ ọ̀la gidi sì ń bẹ fún orílẹ̀-èdè Nàìjíríà lópin ìgbà táwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí tá a bá ti lè ní ìfọwọ́sowọ́pọ̀ àti àtìlẹ́yìn láti lè yan adarí rere tó nífẹ̀ẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dẹnu dọ́kàn sí ipò. Ó ní gbogbo tá à ń sọ yìí, àtúnṣe sì wà ó tádàrí gidi tó bá ti lè dé orí àlééfà. Ó kí gbogbo àwọn ọmọlẹ́yìn Kristi wípé a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì, Elédùmarè yóò jẹ́ kí ojú wa kó rọdún pẹ́. Ẹ wò ó, kò rọrùn láti bá àwọn ọ̀bàyéjẹ́ jà, ṣùgbọ́n òtítọ́ ò ní sú mi ní sísọ. Délé Fárótìmí ló sọ èyí di mímọ̀. Ọ̀jìnmí agbẹjọ́rò tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Délé Fárótìmí òun ló fi ìròyìn náà léde lẹ́yìn tí ó ṣe kòǹgẹ́ bẹ́ẹ̀lì rẹ̀ ètò ń jẹ́jọ́ pẹ̀lú Afẹ́ Babalọ́lá SAN, lẹ́ni tí wọ́n fi ẹ̀sùn kan Délé Fárótìmí wípé ó ṣe bẹ́ẹ̀ ṣe ìbanilórúkọjẹ́ ọ̀jìnmí agbẹjọ́rò náà Afẹ́ Babalọ́lá. Tẹ́ ẹ̀ bá sì gbàgbé àti mú ìròyìn náà wá fún wa ní ọ̀sán yìí tẹ́lẹ̀ rí wípé Délé Fárótìmí ó ní ó ti kúrò ní àtìmọ́lé àwọn ló ti kúrò nínú ọgbà ẹ̀wọ̀n ní ìpínlẹ̀ Èkìtì tó sì ti gba òmìnira rẹ̀ lẹ́yìn tí ó ṣe kòǹgẹ́ bẹ́ẹ̀lì tílé ẹjọ́ là kalẹ̀ fún un nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Èkó tí ń ṣe ilé rẹ̀ tí wọ́n ti lọ rèé gídì rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn-ún. Ibẹ̀ ló ti sọ di mímọ̀ wípé láti jẹ́ olótìtọ́ àti olódodo àti pé ká máa fi òtítọ́ báwọn oníṣẹ́ láabi lò pọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe tó rọrùn, ṣùgbọ́n òtítọ́ kò ní sùn òun ní wíwí àti ní sísọ. Òní ní bíi ọdún mélòó kan sẹ́yìn tó ń bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí òtítọ́ ọ̀rọ̀ ní sísọ yìí, Elédùmarè ti sọ òun tó ti gbóhùn sọ̀rọ̀ tó sì ti gbóhùn Elédùmarè wípé kò sóhun méjì tó lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe bí kì í ṣe òtítọ́ inú àti ọ̀rọ̀ òdodo tí àwọn èèyàn bá ń sọ. Oníṣẹ́káwá mọ̀ tanra wa lórílẹ̀-èdè tá a wà yìí, àwọn ọ̀bàyéjẹ́ náà pọ̀ tí wọn ò sì fẹ́ gbòòtọ́ ọ̀rọ̀. Ó ní ṣùgbọ́n òótọ́ ò ní sùn òun láti máa sọ. Ó sì tún sọ di mímọ̀ wípé láti ìgbà tóun ti ń bá a bọ̀, òun ò fìgbà kan parọ́ àdáparọ́ mọ́ èèyàn kankan rí ní ìgbésí ayé òun. Nígbẹ̀yìngbẹ̀yìn, Délé Fárótìmí ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà ní pàtàkì jùlọ àwọn tí wọ́n dúró tì í lásìkò tó wà nínú ìṣòro tó ń jẹ́jọ́ náà lọ́wọ́. Ó ní mi lè dúpẹ́ fún yín tán, ṣùgbọ́n Elédùmarè yóò bá mi dúpẹ́ fún gbogbo yín tẹ́ dúró tì mí gbọ̀ngbọ̀ngbọ̀n lásìkò tí ìgbẹ́jọ́ òun tó ń lọ ní ìpínlẹ̀ Èkìtì láàrin òun àti Afẹ́ Babalọ́lá.
Thing I need all of you to know is this. I am not unmindful of the sacrifices that you have made to be here today. May the grace of God find and locate you wherever you are. Amen. It is not ever an easy journey when you are fighting evil.
Yes.
But some years back, before I started this work, God told me very clearly, and I heard it very clearly. He says, once have I spoken. Once has he spoken, twice have I heard. He says, the truth is enough. It is the only weapon by which you can slay the monster called Nigeria. The truth, nothing else. In my public advocacy, in my fight and my wars against this Evil empire that we all live in. I have never lied against anyone. If I don't know, I'll say I don't know. That's true.
Àwọn agbófinró ìpínlẹ̀ Borno ti fi ọ̀kan lára àwọn olóyè inú ẹgbẹ́ òṣèlú NNPP sátìmọ́lé nítorí pé ó sọ̀rọ̀ ó sì ṣe ìgbésẹ̀ tó lòdì sí gómìnà ti ìpínlẹ̀ ọ̀hún, ìyún Zulum Babagana. Ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Atom Magira, tó jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn olóyè ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party NNPP, oyún òní wọ́n ti fi páńpẹ́ òfin mú báyìí. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ rẹ̀ Mohammed Yaya òun ló sọ dímọ̀ pé lọ́jọ́ àìkú òní wọ́n wá gbé arákùnrin náà Atom Magira ní ilé rẹ̀ tí wọ́n sì gbé lọ sí àtìmọ́lé títí lákòókò tá a fi ń kó ìròyìn jọ, wọn kò tí ì fi Atom Magira náà sílẹ̀. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ láàrin òun àti Babagana Zulum, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Borno? Arákùnrin náà Mohammed Yaya ó ṣe ní àlàyé wípé àwọn ni àwọn kan ó ní wọ́n jẹ́ olólùfẹ́ Magira tí wọ́n sì ṣe pátákó ẹlẹ́mọ̀ọ́ ńlá kan èyí tí wọ́n kọ "Yes to Maja", tó ń túmọ̀ sí wípé àwọn ènìyàn náà àti Atom Magira ni wọ́n jọ fẹ́ ní àjọṣepọ̀ láti kó ẹgbẹ́ míì jọ èyí tí ó jẹ́ ẹgbẹ́ alátakò fún ẹgbẹ́ tí Babagana Zulum tó wà nínú rẹ̀ tó jẹ́ gómìnà náà, láti lè dojú ìjà kọ wọn nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà, pé ẹgbẹ́ tó láàmìlaka tán bá ti kójọ pọ̀ báyìí wọ́n lè dojú kọ àwọn ẹgbẹ́ Babagana Zulum. Ó ní ìgbésẹ̀ yìí òun làwọn lérò wípé ó ń bí àwọn ẹgbẹ́ Babagana Zulum ló ń bí wọn nínú èyí tí wọ́n ní àwọn kan ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n lọ bà pátákó ẹlẹ́mọ̀ọ́ náà jẹ́ nínú èyí tí wọn kò mọ irú àwọn ènìyàn tí wọ́n ṣe iṣẹ́ burúkú ọ̀hún. Nígbà tí Mohammed Yaya tí ó máa sọ̀rọ̀, ó ní Magira òun jẹ́ ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀ èyí tí ó máa ń tako ìgbésẹ̀ èyí tí kò bá dáa tó sì lòdì sí òfin tí Zulum tó ti ń gbé ní ìpínlẹ̀ ọ̀hún, nínú èyí táwọn mọ̀ wípé òun ló wà nídìí ọ̀rọ̀ náà, wọ́n sì wá fi páńpẹ́ òfin gbé ní ilé yìí. Ó ní ẹgbẹ́ àwọn Babagana Zulum, gómìnà ìpínlẹ̀ Borno, ó ní wọn ò fẹ́ fi àyè sílẹ̀ fún ẹgbẹ́ alátakò kankan láti dojú ìjà kọ wọ́n nínú ètò ìdìbò èyí tí ó ń bọ̀ yìí. Ó ní ìgbàgbọ́ àti èrò wọn tọdún 1999 ó ní wọ́n sì dúró lé lórí, ṣùgbọ́n Magira ó dúró lórí wípé ẹgbẹ́ alátakò gbọ́dọ̀ wà tí kò ní jẹ́ ẹgbẹ́ tí nìkan, lópin ìgbà tó jẹ́ pé ìjọba alágbádá òun la sọ wípé à ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Títí di àkókò tá a fi ń kó ìròyìn jọ, wọn kò tí ì fi Atom Magira sílẹ̀ tó sì ló wà ní àtìmọ́lé wọn báyìí. Níṣẹ́ làgbáríjọ ẹgbẹ́ àwọn mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tún èrò wọn pa tó sì ti fi orí okòó sọ̀ọ́dúnrún lórí ìdásílẹ̀ ilé-ẹjọ́ sẹ̀ríà èyí tí wọ́n náà fẹ́ gbé kalẹ̀ ní ìlú Ọ̀yọ́ tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, amúròyìn náà wá fún wa lánàá òde yìí nínú ibi tí àwọn àgbààgbà àti adarí inú tí wọ́n ń pè fún ìdásílẹ̀ Yorùbá Nation yún àwọn ajìjàǹgbara ilẹ̀ Yorùbá káàárọ̀ òjìrè, nínú ètí àtìrí bàbá nínú ètò àti rí bàbá olùṣọ́àgùntàn Ológunolúwa àti Máyọ̀wá tí ó jẹ́ Òmíyọ̀, tí àwọn adarí méjèèjì tí wọ́n ti kọ ọ̀rọ̀ ìta gbangba sí àwọn ènìyàn náà nínú ètò ti sọ di mímọ̀ wípé àwọn kò fi àyè sílẹ̀ o, torí pé ilẹ̀ káàárọ̀ òjìrè la wà, kì í ṣe ilẹ̀ ṣẹ̀ríà rárá bí tí ń wù kó mọ. A ti fún wa ní ìròyìn náà lánàá, ṣùgbọ́n báyìí ní í ṣe ni àgbáríjọ àwọn ẹgbẹ́ mùsùlùmí ti ẹ̀ka ti ìpínlẹ̀ ẹ̀ka ti Ọ̀yọ́, nígbà tí ẹni tó jẹ́ adarí wọn èyún Imam Daoud Igi Ogun, èyí tí ó fi ohùn náà léde nínú ọ̀rọ̀ kan tó buwọ́lù, ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé àwọn ti sún dídá ẹ̀ka ilé-ẹjọ́ ṣẹ̀ríà ọ̀hún sí ìlú Ọ̀yọ́ sí iwájú sí i, èyí tó yẹ kó gbéra sọ ní ọjọ́ 11 inú oṣù kínní ọdún 2025 tí wọ́n yóò ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Nínú èyí tí wọ́n ti sún ọjọ́ náà síwájú báyìí, tán sì sọ dímọ̀ nínú ọ̀rọ̀ tó sọ síta wípé ẹ̀sìn mùsùlùmí, èyún ẹ̀sìn Ìsìláàmù, ó ní ó jẹ́ ẹ̀sìn àlàáfíà tí kò sì gba wàhálà láàyè. Fún ìdí èyí, àwọn ti sún síwájú sí i títí di ìgbà táwọn yóò tún máa padà sọ̀rọ̀ lé lórí mọ́. Níṣe nínú àwọn ọmọ káàárọ̀ òjìrè ń dùn lórí ìgbésẹ̀ táwọn ẹgbẹ́ mùsùlùmí yìí tí wọ́n gbé lórí pé wọ́n gba àlàáfíà láàyè, torí pé àwọn ajìjàǹgbara náà wọ́n ti fohùn léde síta tẹ́lẹ̀ wípé àwọn kò fẹ́ ṣẹ̀ríà lọ kankan àbí ṣẹ̀ríà kóòtù kankan ní ilẹ̀ káàárọ̀ òjìrè bí tí ń wù kó mọ́.
Àwọn 11 lára àwọn táwọn ajínigbé ní ìpínlẹ̀ Èkìtì jí gbé ti gba ìtúsílẹ̀ báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ló sọ èyí di mímọ̀ látẹnu ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì, Sunday Abutu, òun ló fi ìròyìn náà léde gẹ́gẹ́ bá a ṣe mú wá fún wa wípé àwọn agbébọn òní wọ́n jí ènìyàn tí kò dín ní 18 tí wọ́n jí wọn gbé ní ìpínlẹ̀ Èkìtì ní agbègbè tí wọ́n pè ní Èmùrè-Ilé ní ìpínlẹ̀ náà, nínú èyí tí ọkọ̀ wọn tí ń bọ̀ láti Onitsha tí ń ṣe ìpínlẹ̀ Anambra tó sì ń bọ̀ wá sí ìpínlẹ̀ Ondo, nínú èyí tí ń bọ̀ wá sí ìpínlẹ̀ Èkìtì, ìyún Adó Èkìtì tí ń ṣe olúùlú ìpínlẹ̀ ọ̀hún, nílẹ̀ táwọn agbébọn náà tán ti dá wọn náà ní ọjọ́ àìkú tán sì jí àwọn ènìyàn náà gbé. Níṣẹ́ ní Sunday Abutu wa ni àwọn 11 ti gba ìtúsílẹ̀ nínú wọn báyìí o, táwọn sì ti ń ṣakitiyan láti lè jẹ́ kí àwọn tó kù kí wọ́n jàjàbọ́ kúrò nínú àhámọ́ àwọn ajínigbé ọ̀hún. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Àkí oníyan wípé ẹṣẹ́ ọlọ́kẹ̀ ẹ̀ṣẹ̀ ń tẹ́ bá wa jẹ́ náà, ẹ̀kú àìbínú. Elédùmarè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa láṣẹ lọ́wọ́ Elédùmarè títí di ìgbà tátù padà máa fún wa ní ìròyìn míì. Orúkọ mi ò ní yí padà o, àyànfẹ́ Elédùmarè yìí náà ni mo kí wa pé a kú àtàárọ̀, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.